92, 93 ni mo mọ Paso. Àtàwọn, I don't know him that time.
Àtọ́dá ti dé, ti dé, ti dé, ti dé, Kọ́lá Adéjòjò.
Aláǹgẹ̀rẹ̀.
Eléré àjèjì tó bá ṣàwélewèlé ẹ̀ ṣàbalẹ̀ kó.
Aláǹgẹ̀rẹ̀.
Corporate music ní Fuji ti tèmi.
Ok, ẹ lọ party kan mọ́hùn tí.
Wọ́n mú un ni.
Eh?
Wọ́n máa mú un.
Àti rí àwọn kan rí tọ́nà set pọ́n mú iṣẹ́ àwọn náà.
Wọ́n mú irinṣẹ́ wọn, wọ́n kó irinṣẹ́ gidi lọ sí ṣéwù.
Aláǹgẹ̀rẹ̀.
Ìkànnù wa ló fẹ́ ṣe party. That day is a very terrible experience. Bí mo dẹ̀ ṣe kọrin báyìí, èrò kan wá látọ̀tún àtòsí báyìí. Bí n dẹ̀ ṣe wo tuntun wò tẹ́ pé èrò pélé mi lórí báyìí, ojú tì mí, mo kàn rọra mú Máìkì lẹ̀.
Máìkì lẹ.
Tí mi bí ṣe sáré báyìí, gbogbo èèyàn sáré tẹ̀lé mi. Bàbá mi ní ọmọ àlè ní ẹ́, ọmọ àlè ní ẹ́.
Orin fẹ́ jọ ti Adéwálé Àyùbá.
Ní I don't know, àwa kàn ṣe tiwa bí Ọlọ́run ṣe yọ̀ǹda ẹ̀ fún mi.
Ètò dé o, ọ̀rọ̀ dé o, àdètú dé o, èdìdì dé o, ọ̀rọ̀ dé o.
Ẹ tún káàbọ̀ sí orí ètò wa lónìí. Aláǹgẹ̀rẹ̀ ní ètò. Àlejò ńlá kan ni a gbé náà ní, ṣùgbọ́n orin náà máa kọ́kọ́ fi kí wa káàbọ̀ náà. Ẹ já gbóhùn orin látẹnu wọn.
Ṣó ti gbọ́ o, àbọ̀ ò tí ì gbọ́? Music ambassador ní Ajébórí Ọ̀làmìlẹ́kan gbà fìdá o. Ẹ̀yin tèmi, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàfíà láríra sẹ́. The real name is Ambassador Asimiu Ajébórí Gbàfídà.
Ok, Gbàfídà yẹn, níbo nìyẹn ti wá?
Nínú àwọn orin takọ láyé ìgbà yẹn náà lọ fi ló dorúkọ.
Ok, orin wo lẹ kọ́ ńgbà yẹn ló bóyá ká mọ̀ láti bẹ̀?
Bèmi bá jẹun yó, èmi ò ní lè sùn. Aláìjẹun yó, èmi ò ní lè sùn. Ìṣẹ́jọ́ mi, màmá mi ló fi bá mi jẹun. Láti kékeré ló fi bá mi jẹ. Aníjẹ́borí, dákun má dẹ̀kẹ́ kó yá gbà fídà o. So ọ̀rọ̀ yẹn làwọn èèyàn gbọ́ ló dorúkọ lónìí.
So kò sí bẹ́ẹ̀ ṣe lè jẹun tó àfikẹ́ tún mu fídà. Ẹ mú ní abẹ́ gbà á?
Àti mímu àti gbígbà náà, ọ̀nà kan ṣe náà ló
Gbà fídà wa. Ambassador Ashimiu Ajébórí Ọlámilékan Gbàfídà.
Bẹ́ẹ̀ni.
Irú orin wo ni ká sọ pé nǹkan?
Fuji music ni.
Ṣé Fuji lẹ́yìn náà fi bẹ̀rẹ̀, àbẹ́yìn náà jí wéré?
Ah, mo jí wéré o.
Níbo lẹ ti jí?
Ẹ ó wá pọ̀ pé both parents mi, they are into music, àti bàbá àti màmá. Although nígbà tí àwọn màmá ń jẹ́ deputy commander sẹ́ni tán jọ ń kọrin nígbà yẹn, wákà. Ọlọ́run kò fọ̀run kẹ́ ọ̀gá màmí, màmá ṣì wà. Bàbá mi náà jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn alápàlà nílùú wa nípara Rẹ́mọ, but èmi ò mọ̀ pé iṣẹ́ orin lèmi gan máa ṣe, because tí bàbá bá ń lọ àbí màmá bá ń lọ, èmi máa ń wà lé. But nígbà tó wá yá ṣá, a kóra wa jọ. Ẹni tó jẹ́ mánéjà mi, òun ló kó ẹgbẹ́ yẹn jọ nígbà yẹn. So a máa kàn máa ń tá a bá dé láti school, a kóra wa jọ, a máa play, wọ́n á máa kọrin, a máa lùlù. Màmá tèmi dẹ̀ ní bar tó jẹ́ pé máa ń gbọ́ orin oríṣiríṣi, but mo like láti máa gbọ́ Barrister pẹ̀lú Àyìnlá Ọmọwúrà that time. So bákan ṣe bẹ̀rẹ̀ sí ní ṣeré yẹn, ṣeré yẹn, àwọn kan ló tiẹ̀ ń kọrin, èmi ò kọrin. Ó wá happen ní ọjọ́ yẹn ṣá, bẹ́ẹ̀ nìkan ṣe kọrin, èmi kàn ní ẹ jẹ́ kémi náà kọ. Bí mo ṣe ní orin Barrister yìí ni mo kọ: ẹlẹ́gbẹ́ mo ní eré yá, ẹ dákun, ẹ sọ̀kọ́ jóyà o, alásìmì tí dé fẹ́nikẹ́ni tó bá mọ̀ ọ́ jó.
Ṣé Asimi lẹ pé ńgbà yẹn náà àbí Barrister?
Alásìmì ti dé.
Orúkọ yín lẹ fi sí street?
Bẹ́ẹ̀ ni. Bàbá tó wà ńbẹ̀ bá wá gbọ́ pé ta ló kọrin sí, wọ́n á ní Simiu ni. Ah, òun ní kẹjẹ kó máa kọ o, ohun ẹ̀dá o, ohun ẹ̀dá o. Bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn, a ṣáà máa ń kọrin bẹ́ẹ̀. Tó wá yá, àwa bẹ̀rẹ̀ sí ní ìgbà àwẹ̀ Ramadan, àwa jáde lálẹ́, àkọ́ À lọ máa jí àwọn láwẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Láti jí sáré.
Láti jí sàárì.
Nípara Rẹ́mọ.
Nípa Rẹ́mọ. Ìgbà tó tún wá yá, tó bá dìgbà ọdún iléyá, àtúnjáde pé ọdún dọ̀la, ọdún dọ̀la o, ọdún dọ̀la, ọmọ mùsùlùmí ànábì, ọdún dọ̀la. So ibi wéré yẹn náà láti bẹ̀rẹ̀.
Ẹ ti bẹ̀rẹ̀. Ìlú Ìpara Rẹ́mọ lẹ́yìn wà tẹ́ ti ń jí wéré ńgbà yẹn.
Yes. Bẹ́ẹ̀ni.
Orin kan wà tí ó jẹ́ orin Rẹ́mọ náà tá a mọ̀ sí Èkùtẹ̀.
Èkútẹ. Orin Èkútẹ jẹ́ bí orin tó máa ń kọ lásìkò orò, kì í ṣe orin tí wọ́n ń kọ ní party àbí nǹkan kan. Àsìkò orò lèkùtẹ máa ń jáde.
Ok, so ó ìyàtọ̀ ẹnìyẹn sí ti fújì.
Bẹ́ẹ̀ni.
Now, ìgbà tẹ́ bẹ̀rẹ̀ wéré yẹn ní Ìpara Rẹ́mọ, ìgbà wo lẹ wá change ẹ̀ sí fújì?
Bá a ṣe ń bá wọn jí wéré yẹn lásìkò ọdún nìyẹn. Ìgbà táwa ti wá stand, ìkànnù wa ló fẹ́ ṣe party. If I could remember, àwọn Adénẹ́kàn family ní nígbà yẹn lọ́hùn. So ìkànnù wa ló jẹ́ family wọn. Ó kàn sọ fún wọn pé a máa lè wá ṣeré, wọn náà lè wá ṣeré kẹ̀. Bá a ṣe lọ arrange instrument láti Ìbàdàn nìyẹn. So ọjọ́ yẹn la kọ́ kọrin. That should be 1982, 82 August. August 1982.
Eh?
Yes.
August náà dẹ̀ la wà yìí. 43 years nìyẹn.
Wẹ́ bá ṣe.
Pé kọ́kọ́ jáde kọrin fújì.
Bẹ́ẹ̀ ni.
August 1982.
Yes.
Now, nílùú Ìpara yẹn ni àbí?
Ìpara yẹn. Ah, nígbà táwa bẹ̀rẹ̀ yẹn, ẹnìkan táwa wò ní ẹ̀kọ́ ṣe,
Yes sir.
Bí ẹ̀gbọ́n ló jẹ́ sí mi, àwọn náà kọ́kọ́ wọ́n pè ní Ṣẹ̀gẹ́mà, Ṣẹ̀gẹ́ ló ń jẹ́. But láfta yẹn, a ní àwọn tájọ bẹ̀rẹ̀, Èjìrẹ́mi China, Basoka and some other, àtó mẹ́rin márùn tá a wà nílùú mi gangan.
Nípara yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀dùn, ṣé ká sọ pé 1982 lẹ́yìn bẹ̀rẹ̀ iṣẹ́ fújì ni àbí?
A ti ń ṣe wéré before that, but a kọ́kọ́ jáde lọ kọrin síta should be August 1982.
Ìgbà tẹ́ wá kọ́kọ́ lọ jáde yẹn, kí ni response àwọn èèyàn?
Ah, that day is a very terrible experience because mi ń ṣe nìkan tó like ariwo, mi ń like party, mi ń lọ party.
Nígbà yẹn?
Nígbà yẹn.
Torí ẹ ti ń lọ sìn, olórin ní
Ah, bẹ́ẹ̀ni, mi ń lọ party, mi ṣe. So nígbà tí nǹkan yẹn wá ṣẹlẹ̀, ó wá happen pé àwọn daddy mi náà wọ́n ń play lọ́jọ́ ìwọ̀n náà ní àwa méjì lájọ jéléré ń bẹ̀. So ibi táwa dẹ̀ ti dúró àti rọ aṣọ àti ṣe gbogbo ẹ̀, wọ́n dẹ̀ ṣe ní ká bẹ̀rẹ̀ báyìí. Bí mo ṣe mú mic, bí mo dẹ̀ ṣe kọrin báyìí, èrò kan wá látọ̀tún àtòsí báyìí. Bí n dẹ̀ ṣe wò tuntun wò tẹ́ pé èrò pélé mi lórí báyìí, ojú tì mí, mo kàn rọra mú Mic lẹ̀.
Mic lẹ̀.
Àárín ọjà níbẹ̀ yẹn wọ́n ti máa ń ṣe party. Ṣé mi dẹ̀ ṣe kúrò láàrin wọn, mo kàn gba ẹ̀gbẹ́ kan báyìí. Bí ṣe ń lọ báyìí, èrò kan tẹ̀lé mi ni. Bí ṣe ń move báyìí, wọ́n kàn tẹ̀lé mi ni. À, ojú wa tì mí. Bí ṣe sáré báyìí, gbogbo èèyàn sáré tẹ̀lé mi ni. Ìròyìn yẹn wá lọ kán bàbá mi pé Ajéborí mà sá lọ níbi tó ti. Bàbá mi ní ó ń kọrin. Aláàjì ni bàbá mi máa ń pè mí, Aláàjì kẹ, ó ń kọrin. Ó ń kọrin níbo? Wọn láwọn náà kó àwọn bàbá ò mọ̀ pé àwa làwọn ará àrèjì kan yẹn. So bó ṣe mo sá láti ibi ọjà yẹn délé wa láyé gbà mí tí mo jókòó, mo ní mi ṣe mọ́ pé ariwo, ah, pé mi ṣe mọ́. Bí bàbá mi ṣe ń bọ̀ nìyẹn, wọ́n á lọ sọ fún wọn, wọ́n ṣe wá bá wa ń bẹ̀, wọ́n wá bá mi níwájú ilé wọ́n ní, "Aláàjì, what happened? Kí ló dé?" Àmọ́ ní kò sí nǹkan kan. Ah, ó ní má sọ fún mi pé kò sí nǹkan kan, mo gbọ́ nǹkan tán. Ah, mo ní mi ṣe mọ́. Ó ní padà lọ́bẹ̀. Mo ní mi ṣe mọ́. Ó ní why? Ó kàn bínú ni, torí àwọn náà máa ń bínú díẹ̀ báyìí. Ó kàn bínú ni. Àwọn èèyàn wa bá ń sọ pé, "Ah, bàbá Músí, ẹ ní sùúrù, ẹ bá sọ̀rọ̀, a máa bá sọ̀rọ̀, a máa bá sọ̀rọ̀ kó lè padà síbẹ̀." Bàbá mi ní ọmọ àlè ní ẹ, ọmọ àlè ní ẹ, ó sá kúrò bẹ́ẹ̀, ọmọ àlè ní ẹ. Ah, mo ní mi ṣe mọ́, mo agree. So àwọn èèyàn ṣáà dẹ̀ bá wọn sọ̀rọ̀, àwọn abá mi náà sọ̀rọ̀, ìṣe padà sórí stage nìyẹn. So A ṣe wá padà síbẹ̀, wọ́n wá mú tìjú yẹn kúrò lára mi níjọ́ yẹn pẹ̀lú ọ̀rọ̀ ìṣe kọrin nìyẹn. Nígbà tó wá tó di ńṣe lọ́jọ́ kejì, ńṣe náà tó ní ká tó wá play níbì kan. So ọjọ́ tí mo ti lọ yẹn, mi padà lọlé torí ẹ̀rù ń bà mí pé mi mọ nǹkan tí bàbá mi máa ṣe mo láti sùn pẹ̀lú ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi. A tún wá lọ sí show ọjọ́ kejì. Bó tún ṣe gbọ́ nìyẹn pé à ń play níbì kan, bó ṣe yọ lọ́kọ́ báyìí, ẹ̀rù bà mí pé ah, bàbá mi ti ń bọ̀. Ó kàn ní Aláàjì, ó kàn yọ ògò ojú ẹ̀ báyìí, ó fi sí mi lójú, ó bọ́ agbádá ọrùn ẹ̀ báyìí, ó bọ́ sí mi. Shirt and trouser dẹ̀ lèmi dẹ̀ wọ̀ ńjọ́ yẹn. Bó tún ṣe mú agbádá tó mú tó wá mú fìlà lé mi lórí, ó kàn ṣe lọ́ntì ẹ̀. Aṣọ yẹn, èmi ni mo kó padà lọ́lé. That is how my father support me. Láti bẹ̀rẹ̀ lọ, à ń òkìkí bẹ̀rẹ̀ sí ní kàn, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní ṣe é.
Ṣe ìgbà yẹn náà lẹ ti ń jáde borí Bafídà?
Bẹ́ẹ̀ ni. If I could remember, láti padà wá sí, wọ́n fún mi ní connection láti wá ṣeré ní LTV 8. Mo kó níṣẹ́ láti para lọ sí LTV 8 torí a máa ń nú studio. A máa ń kó níṣẹ́ wọ studio ńgbà yẹn ni. A kó níṣẹ́ wọ nú studio ní LTV 8. Wọ́n san ₦25 fún wa. Cheque náà fún wa lẹ́kọ̀ọ́ ní Lagos State. Wọ́n san ₦25 fún wa. Nínú ₦25 yẹn láti sanwó mọ́tò, láti sanwó irinṣẹ́ tí gbogbo wa tó pinnu ẹ̀. Láftà yẹn, a tún wá ṣe ní NTA Abẹ́òkúta. Àwọn yẹn san ₦20.
Àwọn onífújì míì wo lẹ tún wá ń gbọ́, bóyá ní Èkó, Ìbàdàn lásìkò?
Ẹ àwọn ọ̀rẹ́ mi tajọ máa ń wà ńgbà yẹn, kíní la máa ń sábà gbọ́, Ṣínà Àkànní, Scopido ni máa ń gbọ́ ńgbà yẹn. Máa ń gbọ́ Ṣínà Àkànní, àwọn Àdìsá Aláṣẹlà. So torí àwọn tó tún support mi fún first instrument mi, tó ń ra first instrument fún mi, Mushin làwọn yẹn wà. Àwọn yẹn máa ń lọ sọ́dọ̀ wọn ní Mushin. Kó tó di pé mo ti settle sọ́jọ́ tá ń gbà yẹn.
Ah, ẹ ti kò ní para.
Ah, nígbà tí ọpọ́n iṣẹ́ yẹn ti sún, Gbogbo Ṣàgámù yìí, gbogbo Rẹ́mọ, àwọn Ìdòwú Sàlámì wà.
tó ti sún.
Mo máa lọ wo Ìdòwú Sàlámì àti Ìṣọ̀lá Ganiu àti Òkìkí Adékúnlé.
Òkìkí.
Àwọn mẹ́ta yẹn máa lọ ń wò wọ́n. Tàbá wá sí kinní, wọ́n máa ń ṣe kinní kan, Òkè Tàbúrà. Ìgbà yẹn àwọn eléré máa ń wà ńbẹ̀, so èmi máa ń lọ wòran ńbẹ̀.
So ẹ kúrò láti Ìpara, ẹ move lọ sọ́jọ́ta. Ṣé ọdún wo nìyẹn?
Ọjọ́ta. Ọjọ́ta yẹn, ìgbà tí màá move lọ sọ́jọ́ta yẹn, it was 1987.
Ah, wọn wo ló tún wà lọ́jọ́ta ńgbà tẹ́yìn débẹ̀?
Ṣé lérè mi wà lọ́jọ́ta? Èmi ní.
Ajíborí Báfídà ni.
Yes. Mi ì tí ì mọ Pasuma nígbà yẹn. Ìgbà tí màá mọ Pasuma àti wá ṣe record ní 1993, 92, 93 ni mo mọ Paso. Mo lọ sí show Obesere bí ẹ̀kan ẹ̀bẹ́ méjì ní Stadium Hotel.
Hotel.
Àtàwọn, I don't know him that time. Ẹ nígbà tí mo wà ní Ọjọ́ta, èmi àti Isi Kabaka, a máa ń ṣeré ní Bongo Hotel.
Bongos.
Lágége.
Bongos Hotel.
Yes.
Lágége.
Yes. So, Ah, ọ̀gá, àwọn ọ̀gá mi nìyẹn.
Adéwálé Kóńtà ńkọ́?
Mo mọ àwọn yẹn ní ìgbà tá a tún dé Watch Tower, tí mo play ní Watch Tower ní Ṣómólú.
Àyùbá pé fújì tí wọ́n ní Bọ̀nsúè, kí ni tiyín?
Asimi Ajibori and his Fuji ni mo mọ̀, but àwọn èèyàn wọn pè pé Gbàfídà, Gbàfídà.
Gbàfídà. Ìgbà wo lẹ ṣe record àkọ́kọ́?
1993.
Eh? 1993, first record.
Yes.
Ṣé ẹ rántí title ẹ̀?
Ah, bom bom bom, bọ̀bí ìlú wa ṣe mí dùn ó, bom bom bom, bọ̀bí mo ti kọrin, bom bom bom, rashima bom bom bom, sífàsì tí gbogbo wa ṣe bí ẹni lòun ló léré, ẹni tó mọ̀lù ló lè jó, àwa ti dóde o, ẹ wá gbádùn orin tuntun Gbàfídà o. Sí fancy ni.
Sí Fancy.
Ìyẹn gangan ló wá boom everything.
1993.
Yes.
Bom
Bòmbòmbòm, gbọ̀bí ìlú wa ṣe mí dùn ó, bòmbòmbòm, gbọ̀bí mo ti kọrin bòmbòmbò ra sì máa bòmbòmbòm sífàǹsì tí gbogbo wa ṣe bí ẹni lòun ló léré, ẹni tó mọ̀lù ló lè jó, àwa ti dóde o, ẹ wá gbádùn orin tuntun gbá fìdá o.
Style orin fẹ́ jọ ti Adéwálé Àyùbá.
It's my mentor. Láfítà tí mo mọ̀ wọ́n, tí mo mọ̀ Chief Adéwálé Àyùbá, first show tí máa kọ́ lọ, Dísálù lébùté Mẹ́ta. That was àwọn ọ̀rẹ́ mi kan tó máa ń gbàgbó náà ní kájọ ṣeré lọ. That was the first time tí máa meet tó ní, "Ah, eré yẹn ó dẹ̀ jọra wọn o." Me, I don't know, àwa kàn ń ṣe tiwa bí Ọlọ́run ṣe yọ̀ǹda ẹ̀ fún mi. Chief Adéwálé Àyùbá wọn mọ̀ pé mo wá bẹ̀ ìjọ náà. Ẹ wọn mọ̀.
Ṣé ẹ wá láǹfààní àti túnjọ pàdé pọ̀ tán mọ̀ pé kì í Àṣìmí ò gba fídà rí?
After first record mi yẹn, ó wá happen pé mo wà lọ́fíìsì mi lọ́jọ́ ta lọ́jọ́ kan. Ọ̀rẹ́ mi kan wà, òun ló jẹ́ manager fún K1 The Ultimate, pè ní Káyọ̀dé Akínkọ̀yìndé Akíntẹ̀mí, is a journalist. Ó wá sọ́fíìsì mi lọ́jọ́ ta, ó ní Aláàjì ní káwọn pè mí wá, K1 ló fẹ́ rí mi.
Ok, K1, ok.
Ó ní kí ló dé? Because that time Ọlọ́run gba gbogbo ògo, tẹlifíṣàn tí ìyapa, radio station tí ìyapa, but kò sí any interlude báyìí wàá gbọ́ sí fancy inú ẹ̀ ni. So Ọlọ́run ṣàṣe pé èmi gan ládùúgbò mi tí mò ń gbé gan àti jáde máa ń jẹ́ issue. So bó ṣe dé ọ́fíìsì mi, mo ní kí ló dé? So, ah, jẹ́ kí n lọ sọ fún bàbá mi kí n tó lọ o, ìyẹn ẹni tó brought me up. Ó dẹ̀ lọ dágbére, wọ́n á débẹ̀ yẹn, wọ́n pè bẹ̀ yẹn ní Allen, wọ́n pè bẹ̀ yẹn ní Cote Village. Ìgbà tí máa débẹ̀, mo meet Adéwálé Àyùbá.
K1 lẹ lọ ní kán wá pè?
Yes.
So ìgbà tẹ́ wá débẹ̀, wá bá Adéwálé Àyùbá.
Mo bá Adéwálé Àyùbá, mo bá Shina Peters, mo bá ọ̀rẹ́ mi Délé Táíwò and some ńṣe náà ń ṣe meeting PMAN ńbẹ̀. So Chief Adéwálé Àyùbá fẹ́ contest fún bóyá Chief Adéwálé Àyùbá ni chairman ńgbà yẹn, K1 fẹ́ contest fún presidency, ìyẹn fún ẹgbẹ́ PMAN. So bí dẹ̀ ṣe débẹ̀, torí mi ò lọ síbẹ̀ ńjọ́ yẹn, so bí dẹ̀ ṣe débẹ̀, ah, mo dẹ̀ lọ kí K1, Alhaji, mo dẹ̀ dọ̀bálẹ̀, wá ní kí n jókòó, wá ní pé Wálé, mo níbẹ̀, mo dẹ̀ kí wọn, wá ní now Ìjẹ̀bú ni ẹ́, Ìjẹ̀bú ni Wálé, Ìjẹ̀bú lèmi, mi ì fẹ́ kí anybody ní ó tì ẹ́ sí Àyùbá o. Mi ì fẹ́ pé ìjà àbí nǹkan kan. Mo ní ẹ̀sà, èmi ò ń jà o, èmi ò ṣe ní tì mọ́. Ah, mo ní chief, mo bá wọn lẹ́nu iṣẹ́ yìí, kí ni màá máa bá wọn jà fún nǹkan kan? So that ibi tí cordial relationship ti bẹ̀rẹ̀ nìyẹn.
Láti gbà yẹn.
Dọjọ́ òní, ó dẹ̀ wà bẹ́ẹ̀.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Ìgbà tí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ fújì àti àkíyèsí wo lẹ ṣe ń pa Fuji music generally?
Ṣe rí Fuji music, ó lójú orin tá a lè fi wé ní Nàìjíríà because ó ń gòkè gẹ́gẹ́ bí àwọn tó kọ́kọ́ kọrin Fuji tó dálẹ̀. Ẹ mọ̀ pé Fuji music, according to Ààrẹ Dr. Sikiru Ayinde Barrister, may soul rest in peace. So wọ́n kọ pé Fuji music is combination of Afro, àpàlà, jùjú kankan.
àpàlà,
So torí pé ó jẹ́ combination gbogbo wọn, Ọlọ́run wá fún Fuji music láyè láti wà lókè gbogbo wọn till today. Ẹ mọ̀ pé ó túbọ̀, ẹ bá mọ̀ sọmọ àwọn ẹlòmíì, ẹ máa rò pé oníjùjú ni wọ́n, wọ́n máa ní jùjú. Tẹ́ bá débẹ̀, fújì lẹ máa gbọ́ lẹ́nu wọn. Ẹ tún gbá fújì ló ń lù. Oníjùjú ń sìn àbí highlife ń sìn, tí wọ́n bá fi tùgbà sí wọn ní mọ̀ ta ló dẹ̀ ní tùgbà. Fújì ló ní tùgbà. So fújì improve lójoojúmọ́.
Bóńbóm.
Bòmbòmbòm gbọ̀bí ìlú wa ṣe mí dùn ó, bòmbòmbòm gbọ̀bí mo ti kọrin, bòmbòm bòrà ṣìnà, bòmbòmbòm sífọ́nsì tí gbogbo wa ṣe bí ẹni lòun ló léré, ẹni tó mọ̀lù ló lè jó, àwa ti dóde o, ẹ wá gbádùn orin tún gbá fìdá o. If you don't know me as Ajébórí, ẹlòmíì ọ̀ǹtí tí n bá gorí stage, tí n bá ń kọrin ló tẹ̀sẹ̀ máa mọ̀ pé, ah, Ajébórí mà rèé. Ṣùgbọ́n Ọlọ́run ṣe dá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run ò dá wa mọ́ wàhálà, Ọlọ́run ò dá wa mọ́ jà. Jẹ́jẹ́ tèmi lèmi lọ.
Bọ̀tán léèyàn tó gentle kì í kọ fújì.
Gentle kò kí n kọ fújì. Orin tí wá yàtọ̀ sí táwọn yàdáyọ̀ bẹ́ẹ̀. Corporate music ní fújì ti tèmi. Corporate one. So pé ẹnìkan tó gentle kí n kọ tá.
Ẹ lọ party kan mú ohun tí yín.
Wọ́n mú un.
Eh?
Wọ́n máa mú un.
Àti rí àwọn kan rí tọ́nà set pọ́n mú irinṣẹ́ àwọn náà.
Wọ́n mú irinṣẹ́ wọn, wọ́n kó irinṣẹ́ gidi lọ sí ṣé. Nǹkan kan ṣẹlẹ̀ sí mi ní ọdún kan, a rò pé wọ́n máa mú yàn, mo tẹ̀ rò pé àwọn ọmọọṣẹ́ mi wọ́n lè máa gbọ́. A kúrò lẹ́kọ̀ọ́ lóru, eré yẹn wọ̀ṣọ̀wọ̀. Adé Ọ̀wọ̀ lóru. Nígbà tá a máa débẹ̀, a bá àwọn eléré ìbílẹ̀ ńbẹ̀. Àwọn yẹn ẹ̀yìn ìlú àgbámọ́lẹ̀ báyìí àti nǹkan kan, bóyá wọ́n gbé speaker méjì lẹ̀ náà fi ń ṣe. So ẹ̀rù tí ẹ̀ bà mí jọ́ náà lọ́hùn, but bá a ṣe máa kó nígbà yẹn, LMTS ní àwọn instrument la fi kó instrument yẹn lọ. Ní tó ṣe party yẹn gba odindi kíní yẹn, ó wá jẹ́ Ọ̀wọ̀. Àwa débẹ̀ ní nǹkan bíi 11 lálẹ́, àti bá àwọn eléré ìbílẹ̀ wọn tó ti so táwọn dẹ̀ ti ń kó instrument lẹ̀ tọ́wọ́n ń rí i, iye náà dẹ̀ sọ pé eléré àjèjì tó bá ṣàwélewèlé ẹ̀ ṣàbalẹ̀ kó ṣàbalẹ̀ kẹ̀. Ìlú wá bà mí pé àwọn arábí yìí ṣàbalẹ̀ kẹ̀, but nígbà tá a máa fi tó instrument wa tán, tó ní instrument ṣe hello two, àgbọ̀n nǹkan kan mọ́. Àgbọ̀n nǹkan kan mọ́ títí mo kọrin bẹ̀ láti 12, after 12 títí di 7 àárọ̀. Gbogbo ẹni tó ní ṣàbalẹ̀ kókó àárí wọn rárá títí a fi ṣetán.
So irinṣẹ́ wọn kó irinṣẹ́ gidi lọ.
Wọ́n kó irinṣẹ́ gidi lọ ni. Ó ṣẹlẹ̀ sáwa náà nígbà kan, ìgbà tí irinṣẹ́ ò tí ì tó irinṣẹ́, tá a bá lọ, èrò pọ̀, a bá pàdé léré tó kó irinṣẹ́ wá gidi, a máa rò pé wọ́n ti mú irinṣẹ́ wa. Mẹ́wàá kẹrẹ volume gbogbo nǹkan táwọn kó tẹ̀ ó times three ti tèmi. Àwa á máa yí, a máa yí. Ìgbà mìíràn ní ká lọ kókúta, a máa kókúta lé lórí wọn. But nígbà tó Ọlọ́run wá ṣògo ta ara irinṣẹ́ gidi wá tì, kí ló fẹ́ fi tì? Nígbà tá a tún máa já sí, àwọn ẹlòmíà lo iná ìjọba. Iná ìjọba yẹn kò ń full tó generator. Nígbà tá a extend sí generator, a rí pé tá a bá ti power instrument pẹ̀lú generator, ó máa gbé iná yẹn, máa tí instrument bá dẹ̀ ti rí iná ló máa ṣe. Ẹlòmíà lọ lo iná ìjọba tó jẹ́ pé under 1 250, 240 ni. Wàá máa expect kó sọ̀rọ̀. Àwa ta fi generator power tiwa tó jẹ́ pé ó ń gbin. Kò sí irinṣẹ́ kankan tó mú wa, má jẹ́ ká tanra wa.
First record yẹn jáde ní 1993. Ìgbà wo lẹ ṣe second record?
A ṣe àwọn eré yẹn tẹ̀léra wọn tẹ̀léra wọn. A ṣe kejì yẹn náà ní a pè ní Glamour. A pè ní Glamour yẹn náà tẹ̀lé ní 83 yẹn, ó dà pé 80, 93, 94 ní ètò tí tẹ̀lé yẹn náà.
Ìgbà wo lẹ á bẹ̀rẹ̀ sí gbé fújì yẹn káàkiri àgbáyé?
Ah, Ọlọ́run fa Amẹ́ríkà dán mi wò, bóyá mi ò ní í ṣọpẹ́. Fi London dán mi wò, ọpẹ́ mi àpọ̀ rẹpẹtẹ. Mo ti gbìyànjú láti máa lọ ṣeré ní òkè òkun For long. But ní 2010, nígbà tọ́lọ́run dé, tọ́lọ́run sọ pé yes, àsìkò ti tó, London ni mo fi bẹ̀rẹ̀. Láti bẹ̀rẹ̀ sí náà, but lọ́wọ́ yìí sìn, ó ti wá yá mi lára jọ̀nà Jẹ̀bú. Ìlú London yá mi lára jọ̀nà Jẹ̀bú.
Gba fídà.
Yes.
Tẹ́ bá jẹun, tẹ́ bá yó, àwa ní kẹ́.
Èmi ò ní lè sùn.
Àfi kẹ́ gba fídà.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣì ń gbà ń sìn.
Ah ah. Lágbára Ọlọ́run.
Ẹ ó ti yé mi. Corporate Fuji musician. Ah, àwọn ìrírí wo lẹ ní ìdíṣẹ́ Fuji tó jẹ́ má ní gbàgbé fún yín?
Ah, iṣẹ́ téèyàn bá ń ṣe jẹun, tó ṣe là, tó ń ṣe fi mọ̀ ọ́, kò síṣẹ́ tí ò ṣàì ní challenges. But gbogbo challenges tó máa ń wá, Ọlọ́run máa ń bá wa Yanjú ẹ̀.
yanjú ẹ̀.
Oríṣiríṣi wà, oríṣiríṣi ti ṣẹlẹ̀. Èyí tí mi ò lè gbàgbé láyé mi, òun ni máa ń happen pé àwọn ọmọọṣẹ́ mi máa ń rìn lọ́tọ̀. Mo ní staff bus fákà ńgbà yẹn tọkọ Dr. Asimi Ajeborí sí lára. Ó wá bò pé a lọ ṣeré lọ́nà Ìbàdàn, a ṣeré ń Jẹ̀bú. On our way coming back, èmi ò ń rìn pẹ̀lú wọn, àwọn làwọn máa ń wà. So èmi lẹ́ni tó máa ń gbé mi lọ́tọ̀, kò dẹ̀ sí fóònù, kò sí anything. Bá ṣe máa padà, a máa ń lọ sí show every Sunday. Tá a bá ti lọ gbogbo ẹ̀. So bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe dẹ́kọ̀ọ́ ní ìdájí Saturday, èmi ti lọ lé mi, mo ti lọ sùn. Nígbà tó wá dìrọ̀lẹ́ láti, mo believe pé gbogbo wọn náà àti lọ síbi tá a máa ti ṣe Sunday show, tí máa fi dọ́fíìsì níṣẹ́, mo rí i pé mi bá anybody. Wọ́n ní, ah, ó mà tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ́fíìsì wa pé àwọn arábí ó yẹ kí n sì bá nù wọ́n bí. Wọ́n bá ní à, wọ́n mà ní wọ́n l'accident. Mo l'accident kẹ̀ ń bo? Ah, ó jẹ́ pé Ọlọ́run ló yọ wọ́n ṣá, Ọlọ́run yọ mọ́tò tí ọjọ́ l'accident yẹn, right off ni wọ́n park mọ́tò mi sí police station tó wà ní Ìbàfò. Mọ́tò yẹn lọ torí case wà lórí ẹ̀, àwọn ọlọ́pàá ò jẹ́ ká gbé mọ́tò yẹn lọ some months níbẹ̀ ká tó rí ọ̀rọ̀ yẹn yanjú.
Ìrírí má ní gbàgbé.
So tó jẹ́ pé tí àwọn èèyàn bá ń kọjá lẹ́sprẹ́sì báyìí, wọ́n máa rí mọ́tò Ajéborí. Ajéborí, kí ló dé lọ gbé mọ́tò yìí ni? Ajéborí lọ gbé mọ́tò yìí ni. Kò jẹ́ kí n ó jẹ́ nǹkan tí mi lè gbàgbé.
Ọlọ́run ní já rírú ẹ̀ mọ́.
Àmì Ọlọ́run.
Now, iṣẹ́ fújì ńgbà tẹ́ bẹ̀rẹ̀, ńgbà tí ò sí fóònù, gbogbo àsìkò yẹn àti sìn, ìgbà wo ló pé jù ní méjèèjì?
Ah, ṣẹ̀rí ń sìn, ayé kan ti dẹ̀rọ̀ ju titi tẹ́lẹ̀ ni. So bí communication ṣe wà ń sìn, torí irú sìn a lè láyé ìsìn, ó tún pè jù gbà yẹn lọ, torí bá a ṣe ń sọ̀rọ̀ yìí sìn, tẹ́lẹ̀tẹ́lẹ̀ communication yẹn ò sí, but ń sìn, bí tí mo kó fóònù mi síbẹ̀ yẹn, mo lè débẹ̀ sí kí n bá miss call bíi márùn bẹ́ẹ̀. Tí n bá máa pè báyìí, kí ló ń ṣẹlẹ̀? Àti connect yìí sìn Ó rọrùn, both home and abroad.
Ó rọrùn. Abroad,
Ó rọrùn ju ayé àtijọ́ lọ.
Tọmọ yín kan bá lòun fẹ́ kọ fújì, ṣe lè ju ṣiṣẹ́ ẹ̀?
Lágbára Ọlọ́run, iṣẹ́ tó jẹ́ pé òun mo fi tọ́ àwọn ọmọ mi, òun mo fi tọ́ gbogbo wọn.
But tó bá lòun ò lọ ní corporate way tí yín ń kọ́?
Èmi á try láti advice ẹ̀. Ohun tó wù mí wù ọ́, Ọlọ́run ló dẹ̀ mọ. Ẹ wo àwọn nínú àwọn àgbààgbà olórin tó ti bímọ, àwọn ọmọ ẹlòmíín ń kọ hip hop náà.
Yes, bẹ́ẹ̀ ni.
Èèyàn lè sọ pé dandan kó kọ fújì, a kò máa ràn lọ́wọ́ ni, a dẹ̀ máa guide ẹ̀.
Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn tó ń kọrin fújì náà?
Kò sí mọ̀nà tó pé ìjà kò gbọ́dọ̀ máa síjà. Kò sí nǹkan tá à ń bára wa jà fún. Omi tí Táyé máa mu kò ní ṣàn kọjá ẹ̀, tí Kẹ́hìndé máa mu, ibi orí dẹ́bà máa dé, ó máa débẹ̀.
But mo ti pàdé àwọn onífújì tó pọ̀ tán sọ pé rògbòdìyàn máa ń jẹ́ kágbolé fújì dùn.
Ojú táwọn fi wò ó nìyẹn. Ẹ mọ̀ pé nǹkan tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Agboolé fújì ti ń dùn láti ìgbà táwọn Barrister ti délẹ̀, ó dẹ̀ ṣe ń dùn sí i, ó dẹ̀ tó máa máa dùn lọ. Ó dàbí pé unity Full Man Unity.
Ilé
Ilé aláyọ̀, ayọ̀ ni, ayọ̀ wa ò ní dìbàjẹ́.
Ṣáwọn orin yín wà lórí Audiomack?
Lágbára Ọlọ́run.
Ẹ báwo ló ń ṣe lè download àwọn orin yín?
Ẹ tí bá ti lọ sórí Audiomack, orúkọ mi náà ni Asimi Ajébórí Gbafídà. Bá jẹ́ orí YouTube, bá jẹ́ orí Audiomack, everything.
Òdèrè káàkiri àgbáyé, gbogbo ẹ̀ ṣì ń, everything ṣì ń flow dáadáa.
Lágbára Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn olólùfẹ́ wa.
Kò dẹ̀ ní Ó ṣeé ṣe kárí àwọn èèyàn bóyá tó ń fẹ́ béèrè lọ́yìn tàbá àwọn fún àní kan, bóyá tó ń ti connect yín ti pẹ́, bóyá tó ń wò wá káàkiri àgbáyé, bóyá tó ń bá fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn náà lè pè yín sí sà.
A ní business line. Business line yẹn, 08023179830, 08023179830. But ẹni tó bá máa pè, kó mọ̀ pé business lòún gbé wá o.
08023179830.
Bẹ́ẹ̀ ni.
Nọ́mbà tẹ́ lè pè wọ́n sí nìyẹn o, Ambassador
Asimiyu Ajébórí Gbàfídà.
Ẹ tún lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ fáwọn olólùfẹ́ yín.
Kò sí nǹkan tó fẹ́ sọ ni pé ẹ̀yin tẹ́ mọ Ajébórí àtẹ̀yin tẹ́ mọ̀ mí, bó ṣe wà ló ṣe wà o. Ó tún ń pọ̀ sí ni o. So ẹni tẹ́ bá ti pè mí fún eré, eré ló gbà o. Wàá gbádùn ara ẹ. So ó wà, ó sì wà síbẹ̀, bó ṣe wà náà ó wà síbẹ̀, àtúbọ̀ dẹ̀ tó ń lọ sókè
Àwọn live show yín yẹn, ṣó wà lórí YouTube yín?
Ah, ó wà lórí YouTube, ó dẹ̀ wà lórí page mi lórí Facebook.
Ẹ sọ gbogbo ẹ̀ kán tiẹ̀ lọ máa fìlẹ̀ láti
Tó bá mọ lórí Facebook, Asimiyu Ajébórí Gbàfídà, bá ṣáà ti lọ sórí Facebook, ó máa rí oríṣiríṣi ńbẹ̀, wàá rí. Bá dẹ̀ lọ sórí YouTube náà, Asimiyu Ajébórí Gbàfídà, ó wà ńbẹ̀, Audiomack there. So a máa retí yín láti anywhere ní o.
Kò bá- Abroad o,
Ní Nàìjíríà yìí. Ó bá jẹ́ abroad, London, àrẹ́sẹ̀ pa ni, gbogbo Europe àrẹ́sẹ̀ pa ni, gbogbo Èkó, Ìbàdàn, gbogbo. So bó ṣe wà nìyẹn.
Òun náà lẹ ti gbọ́ látẹnu Ambassador Asimiu Ajébórí Gbàfídà. Ẹ pè wọ́n kẹ́yìn náà feel wọn. Tábàdẹ̀ ráhùn tó fẹ́ ṣọjọ́ bí birthday shout out náà, bóyá ẹ fẹ́ ṣe oyè àbí ẹ fẹ́ ṣe special birthday song, ẹ máa ń ṣe.
Yes, lágbára Ọlọ́run.
Ẹ̀hẹ́n, so wọ́n lè ṣe yẹn náà fún yín. Thank you very much. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ máa wo ètò yìí, ètò wa Aláǹgẹ̀rẹ̀. Thank you.
Àjẹbórí, ó dàbí kí n máa máa lọ. Bí mo ṣe ń ṣètò yìí, wọ́n ń dùn mọ́ mi Gbàfídà o.
Ètò Aláǹgẹ̀rẹ̀.
Aláǹgẹ̀rẹ̀ o, àǹgẹ̀rẹ̀, ó dá láǹgẹ̀rẹ̀ o, àǹgẹ̀rẹ̀ ló gbé wá síta, àǹgẹ̀rẹ̀ ló jẹ́ kẹ́ ẹ gbọ́ mi.
Àǹgẹ̀rẹ̀.
Ẹ̀yin tẹ́ ti mọ̀ mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o, ẹsẹ̀ yìí tẹ́ ṣẹ̀ṣẹ̀ mọ̀ mi, ó dá láǹgẹ̀rẹ̀ o, àǹgẹ̀rẹ̀.
Àǹgẹ̀rẹ̀. Àǹgẹ̀rẹ̀. Ẹ ṣé.
Thank you.